Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ ààbò inú ìlú àná, ìyún Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, ó mà ti bẹ̀rẹ̀ ìjíròrò àti ìpàdé káàkiri láàrin àwọn gbajúmọ̀ olóṣèlú àti láàrin àwọn ọmọlẹ́yìn ẹ̀ lórí ẹgbẹ́ òṣèlú tí wọn yóò darapọ̀ mọ́ tàbí ẹgbẹ́ òṣèlú tí wọn yóò ṣiṣẹ́ fún nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tọdún tó ń bọ̀ àti ètò ìdìbò gómìnà, ètò ìdìbò gbogbogbò tó jẹ́ ti ààrẹ èyí tí ó wáyé lọ́dún 2 sí àsìkò yìí. Ẹ rántí pé bó tilẹ̀ jẹ́ pé ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ní Arẹ́gbẹ́ṣọlá, ṣùgbọ́n lásìkò ètò ìdìbò gómìnà ti ìpínlẹ̀ Ọ̀ṣun ọdún 2022, ẹni tó ṣiṣẹ́ fún tí ní gómìnà Adémọ́lá Adélékè ti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ti ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì ṣiṣẹ́ tako ẹni tó jọ wà nínú ẹgbẹ́ kan náà tó jẹ́ olùdíje fún ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC tó tún jẹ́ gómìnà tó wà lórí àlééfà, ìyún Alhaji Gbóyèga Oyètọ́lá tó wà ní ipò mínísítà l'Àbújá báyìí. Látìgbà náà sì ní àjọṣepọ̀ ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀ṣun àti Arẹ́gbẹ́ṣọlá ló ti dàrú. Kódà nínú ètò ìdìbò gbogbogbò tó jẹ́ tààrẹ náà, èyí tó padà gbé ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó padà gbé wọlé dé ààrẹ, níṣẹ́ ni Arẹ́gbẹ́ṣọlá àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ náà tó ṣiṣẹ́ tako Tinubu, bó tilẹ̀ jẹ́ pé Tinubu ó jáwé olúborí. Ṣá o, látìgbà náà l'Arẹ́gbẹ́ṣọlá ló ti dá ẹgbẹ́ kan sílẹ̀ láàrin àwọn ọmọlẹ́yìn ẹ̀, èyí tó pè ní Ọmọlúàbí Caucus. Àwọn ọmọ ẹgbẹ́ náà ni wọ́n sì ń bá Arẹ́gbẹ́ṣọlá ṣe, tí wọn kò bá ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n wà, tí wọ́n bá wọn ṣe dáadáa mọ́. Lọ́jọ́ Àìkú, ìyẹn ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ní àwọn ẹgbẹ́ Ọmọlúàbí Caucus ń ṣèpàdé pẹ̀lú Arẹ́gbẹ́ṣọlá ní ìlú Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbẹ̀ ni wọ́n sì ti kéde wípé àwọn ti fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ nítorí pé wọ́n ṣe àwọn dáadáa ń bẹ̀, wọ́n ń fìyà jẹ àwọn, tí wọ́n sì ní àwọn ti fi ẹgbẹ́ sílẹ̀ o, àwọn yóò sì kéde ibi táwọn bá ń lọ lọ́jọ́ iwájú. Nítorí ọ̀rọ̀ yìí tó di ariwo ló jẹ́ kí ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ Soko Tajudeen Lawal ni ló jẹ́ kí wọ́n kéde pé àwọn ti lé Arẹ́gbẹ́ṣọlá kúrò nínú ẹgbẹ́ nítorí pé ó ń da ẹgbẹ́ àwọn rú, bẹ́ẹ̀ ló tún ń gbàbọ̀dè fún àwọn. Ṣá o, látìgbà tí wọ́n ti rí Arẹ́gbẹ́ṣọlá làwọn ẹgbẹ́ òṣèlú alátakò náà ti ń fà á wípé ẹja ńlá ni kó máa bọ̀ lọ́dọ̀ àwọn, pàápàá ẹgbẹ́ òṣèlú New Nigeria Peoples Party, ìyẹn NNPP, tí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kano, Sẹ́nẹ́tọ̀ Rabiu Musa Kwankwaso tó jẹ́ aṣíwájú wọn náà ti ń bẹ Arẹ́gbẹ́ṣọlá pé kó wá darapọ̀ mọ́ àwọn. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìgbésẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ìní Arẹ́gbẹ́ṣọlá ló ń ronú sí láti gbé báyìí, tó sì ti ń ṣe ìpàdé káàkiri lórí ẹ̀. A gbọ́ pé ìgbésẹ̀ àkọ́kọ́ ni bóyá kó ṣiṣẹ́ pẹ̀lú gómìnà Adémọ́lá Adélékè fún ìgbà kejì lọ́dún tó ń bọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ló tún ronú lórí ìgbésẹ̀ pé bóyá kó lọ darapọ̀ mọ́ ọ̀kan lára àwọn ẹgbẹ́ òṣèlú alátakò tó bá ti wà nílẹ̀ báyìí náà, tàbí ìgbésẹ̀ kẹta tán ló tún ronú lé lórí òní bóyá kó dúró fún ẹgbẹ́ òṣèlú tí àwọn alátakò tán fẹ́ kóra wọn jọ sí láti gba agbára kúrò lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027, bóyá kóun náà kó àwọn ọmọlẹ́yìn ẹ̀ kó darapọ̀ mọ́ wọn. Ìgbò eléyìí la gbọ́ pé Arẹ́gbẹ́ṣọlá ń rò lọ́wọ́ tó ń ṣèpàdé kiri lọ́wọ́ lórí ẹ̀, tá a sì gbọ́ pé ó ti fẹ́ gbé ìgbésẹ̀ kan láìpẹ́ láì jìnnà lórí ọ̀rọ̀ ọ̀hún.